Mo kí yín káàkiri ibi tẹ́ tí ń wò wá nílé lóko àti jákèjádò àgbáláyé. Orí ìkànnì BBC Yorùbá la wà yìí. A sì wà ní ilé-ẹjọ́ Upper Area nílùú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìgbẹ́jọ́ Tani Olohun àti Olúwo ti ìlú Tèdè. Ní báyìí, agbẹjọ́rò Àfáà Òkútagídí ló wà ní ìkàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n sì fẹ́ bá wa sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ṣe lọ ní ilé ẹjọ́. Ẹ káàsán, agbẹjọ́rò.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Orí ìkànnì BBC Yorùbá lẹ wà yìí. Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa àti ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí?
Yes, sir. Ọ̀dà sà, ẹ dáhùn sí.
Ẹ dáhùn sálámà tiwa náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákọ yín fún wa àti bí.
Orúkọ mi ni US Imam, tí mo jẹ́ olórí ikọ̀ agbẹjọ́rò fún bàbá wa Òkútagídí níbi case Ta lọ́lọ́run tó wáyé nísinsìnyí tá a ṣẹ̀ṣẹ̀ jáde kúrò ní kóòtù ní Upper Area Court, Upper Area Court 1, Ìlọrin.
Ní tí a fẹ́ bi ní òní ni pé kí ni àbájáde fún ẹjọ́ ti tòní nípa Tani Olohun?
A ní ìjọ tá a wá kẹ́yìn, fún gbogbo àwa tí Ọlọ́run bá ní ká mọ follow event yìí. Kóòtù ní kí kálukú lọ kọ gbogbo ohun tó bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ bail Ta lọ́lọ́run wá. Wọ́n sì àwọn lọ́yàsì rẹ̀ ti serve wa ní document títí wọn tá à ń pè ní motion fún bail rẹ̀. Lọ́yà ti ẹnìkejì Tèdè, àwọn náà fún wa. Ṣùgbọ́n nígbà tí gbogbo committee ta péjọ láti ṣe àṣàrò lórí motions méjèèjì, a fẹnukò pé ká mọ́ tako ti Tèdè torí pé a ti rí i pé òun ti wà remorseful. Kódà gbogbo àtàbà wà nù kóòtù ní last day, tá rí i pé òun bàbá yẹn ń sunkún, ó ti kábàámọ̀, ó ti regret action rẹ̀. Wọn ní òkè tán, whatever it is worth, ká tiẹ̀ fún un ní reprieve díẹ̀, ká jẹ́ kó nísinmi díẹ̀ ní títí ẹ̀. Àmọ́ èyí tó ń gapá, kájọ mọ́ fà á lọ. So kóòtù wa ní ká fáwọn ní ìṣẹ́jú 10 káwọn fi lọ kọ ruling lórí àtakò ti Ta lọ́lọ́run, àtakò gidi gan gidi gan, àtúnfa àwọn ààyè tó wà nínú pépà tí wọ́n file, àtúnfà yọ nítorí pé táwọn lọ́ọ̀yà wọn ṣe, torí pé níbi irú mistake tí wọ́n ṣe níbi ti tàná, wọ́n tún ṣe pé ẹni tí Níbi ti tòní, pé ẹni tí ó ti wà ní prison láti on 17 ní 1 o'clock, as at 1 o'clock, tí ó bá tiẹ̀ tí lọ prison, kóòtù lọ wà, torí mi wà ní kóòtù, tó kò sí ní police station.
Léni iná again.
Tẹ́ wá sọ wípé police station lẹ ti gba information tẹ́ gbà, tó irọ́ wà nù rẹ̀. A ní kí kóòtù ó rí nírìí pé òpùrọ́ lẹni tó depose sí affidavit rẹ̀ náà. So kóòtù, nígbà tí kóòtù padà wọlé lẹ́yìn ìṣẹ́jú 10, wọ́n ní pé nígbà tá a ti tako motion fún ẹ̀bẹ̀ fún bail ti Tèdè, pé àwọn ò filẹ̀, kì í ṣe pé wọ́n filẹ̀ pé case parí o, àwọn ò fún ní bail temporary freedom, pé ọmọ ti lé wá pẹ̀lú àwọn conditions tí kóòtù attach. Wọ́n á ní lórí ti Ta lọ́lọ́run pé àwọn fẹ́ lọ wo gbogbo àwọn ìwé tó ti wà níwájú àwọn àwíjàre ti tẹ̀gbẹ́ kìíní, ẹ̀gbẹ́ kejì, káwọn fi mọ ṣé káwọn fún ní bail àbí káwọn mọ́ fún ní bail. Kóòtù wa ní káwọn padà bọ̀ wá ní 25.
Pé kí ni ìdí pàtàkì tí ẹ̀yin fi tako bail àti onídùúró Tani Olohun?
Ẹ à ń gbọ́ pé yóò sá lọ, pé wọ́n fẹ́, kódà pé àwọn kan ti ready láti gbé sá lọ kúrò Nàìjíríà, gbé traveller. Tí wọ́n bá sì ti gbé sá lọ, case wọ́n wà frustrated. So àwa sì sọ fún kóòtù pé kò ní di kí wọ́n wulẹ̀ fún bail ní kọ́dà executive car èyí tí ipa tèmi ọ̀ká ni wọ́n fi ń gbé wá láti prison.
Kọ́dà àwọn kan tiẹ̀ tó sọ pé tó yàtọ̀ díẹ̀ lónìí.
Ó tún yàtọ̀.
Wọ́n ló fine dáadáa.
Oúnjẹ ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ ní gbé, sókí ní àti rí àmọ́ àdírẹ́sì rẹ̀. Tó kò síbi tí a lè mọ wá, ṣùgbọ́n nǹkan táwa sọ fún kóòtù nù pé because wàhálà tá a ṣe ká tó rí imú gangan kì í ṣe kékeré. Báwo wọ́n ní láti lé ọ̀rẹ́ jáde wá síta ni kó tó di pé wọ́n á rí mú kó wọ́n níbi affidavit wọn, wọ́n ti sọ pé ibi báyìí làdírẹ́sì rẹ̀, táàtì ẹ̀ fi lọ wò pé ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. Then ó ti wà ńlọrin, ó sì ti rí ibi tó ń gbé, káṣẹ̀ máa ṣe wàhálà máa wà lọ Ìbàdàn. Ìbàdàn sì tóbi, àbí táwa tanra wa ló kù.
Ẹ sọ nísìnyí, ẹni ó ń gapá kò tí ì mọ, kò tí ì wà remorseful.
Ó ní ẹni tó bá gapá.
Ẹ̀yìn sí ká ní kò gapá, ó wà remorseful ni.
Ǹjẹ́ ìyẹn ẹ ò ní tako ìgbà béèlì rẹ̀?
Gesture ta fún Tèdè, á extend rẹ̀ lọ́dọ̀ títí ẹ̀ náà.
Ok, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn kan ti wà níkàlẹ̀ láti gbé fò lọ sí ìlú òkèèrè.
Ẹ náà sọ wípé yóò níbi tá a sọ̀rọ̀ dé.
Ok.
Kó tó di pé yóò wáyé.
Yes, sir.
Ok.
Kó tó di pé a máa lọ sà, ní àná tí a wá sí kóòtù sà, tí a ṣe interview fún yín, ìgbà tí ó fi padà di nǹkan bí ọwọ́ alẹ́ mọ́ ìrọ̀lẹ́, a rí fídíò tí ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ èèyàn Ta lọ́lọ́run tí wọ́n ṣe. Wọ́n ó jọ irọ́ lójú tèmi torí pé Ọlọ́run ní kèmí náà wà ń bẹ̀ lánàá nínú àwàjọ wà nínú kóòtù lánàá ni. Mo wá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní Ìlọrin táwọn wá wípé Ìlọrin yẹn ti wà frustrated jù, àwọn tí ń disturb àwọn, wọ́n ń dààmú àwọn jù. Èyí tèyí wọn ò tiẹ̀ wá, wọ́n lè máa dààmú wọn níbòmíì, kọ́ má jásí pé inú kóòtù ni wọ́n ń sọ. Àmọ́ èyí tó wọ́n sọ tó burú jù lọ́dọ̀ tèmi òun ni pé ìgbà tí jọ́ọ̀jì tó fẹ́ ṣẹjọ́ Ta lọ́lọ́run wá ni wọ́n ń ṣe iṣẹ́ ni wọ́n ranjú mọ́ jọ́ọ̀jì, wọ́n ranjú mọ́ n kò fẹ́ definitely jọ́ọ̀jì yẹn ò gbá tiẹ̀, torí ẹ̀ ni wọ́n fi ń ṣe báyẹn. So àwọn ò lè rí justice nílọrin. Ṣé àkọ́kọ́ náà, ṣé wọ́n gbé Ta lọ́lọ́run wá kóòtù lánàá?
Wọ́n gbé Ta lọ́run wá kóòtù.
Táwa ni wọ́n ranjú mọ́.
Tọ́ àwọn ní àwọn náà láwùlábì, àwọn ni wọ́n ṣàlàyé náà sẹ́rí. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn ọjọ́ yín lójú. Kò sì sí ohun tá a bá ti gbèdì lórí irọ́ yóò wò. Ẹ rí i pé wọ́n parọ́ ń pa kí wọ́n lẹ̀kùn máwọn nǹkan kan náà. A sọ pé kọmíṣánná invite.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹn láti ẹnu agbẹjọ́rò US Imam, eléyìí tó jẹ́ agbẹjọ́rò fún Àáfàá Òkútagídí. Ilé-ẹjọ́ Upper Area náà la sì wà lọ́wọ́lọ́wọ́ níbi ìgbẹ́jọ́ Tani Ọlọ́run. Adájọ́ ti fún Olúwo of Tèdè, ẹni tí wọ́n jọ ń ṣe ẹjọ́ náà lọ́wọ́lọ́wọ́, wọ́n ti fún un ní bẹ́ẹ̀lì, wọ́n sì ní kí ó san owó ìtanràn ₦500,000 pẹ̀lú two surety àti two surety tó ní ilẹ̀ ní agbègbè ilé ẹjọ́. Ní báyìí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó kù.
So ìsídà káwọn sọ̀rọ̀ àsìkò
Nínú àwọn ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ owó ní tá à ń ṣe. Ọlọ́run ọba ló mú àníyàn oníkálukú. Ẹ̀jẹ̀ ti àmọ́ ibi tí kejì nǹkan àwọn àlá tí ò ní lè ṣe wọ́n máa ṣe, nítorí tó bá jẹ́ tẹ́lẹ̀ yìí ni èmi ò rí ibi tíyàn ti fẹjọ́ sùn. Wọ́n ẹgbẹ́ tí tíyàn wá fẹjọ́ sùn, ẹni tó fẹjọ́ sùn yẹn ni ló tún wá ń wá kiri, ló tún wá wá pé kíjà parí. Kíkẹ́ wá bí ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká sẹ́ẹ̀tù kìíní lọ́dẹ̀ fàní kọ́ ni pé irọ́ o, àjọ máa ń ná tán bí owó ni, but ìyẹn, but nǹkan tí a ò fẹ́ dandan ni ká kọ́. Bàbá yìí dáadé fẹ́, bàbá dẹ̀ ti ṣe kí ni, ó ti
Bàbá president Ògo lọ before ká tún máa lọ fún tí àwa ń rí lórí afẹ́fẹ́, wọ́n ní wọ́n bá ẹnìkejì, wọ́n bá sọ̀rọ̀ wípé wọ́n gbà sílámù ní kankan. Ìbéèrè ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ìbéèrè máa fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ yìí ní sọ pé
Gbogbo ìgbìyànjú wa láti bá àwọn agbẹjọ́rò Tani Ọlọ́run sọ̀rọ̀ ó já sí pàbó, nítorí wípé wọ́n sọ wípé àwọn ò ní lè láǹfààní láti bá wa sọ̀rọ̀ ní ọjọ́ tí òní. Bí a sì ṣe ń wò ó, a ò rí wọn ní agbègbè ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti lọ, wọn ò fi ara wọn kalẹ̀ fún láti bá ara wa sọ̀rọ̀ lónìí. Bí ilé ẹjọ́ ṣe rí lọ́wọ́lọ́wọ́ náà bí ó ṣe máa ń rí káàkiri ní gbogbo ìgbà, tí èrò yóò kúnlé, èrò yóò sì kún ìta ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe ìgbẹ́jọ́ Tani Ọlọ́run. Àwọn agbófinró nìyẹn tí wọ́n sì dúró pẹ̀lú ìbọn wọn níta. Àwọn ènìyàn sì wà káàkiri. A ò rí àwọn oníṣẹ̀ṣe ní ọjọ́ tòní, wọn ò wá sí ilé ẹjọ́ lónìí, ṣùgbọ́n a rí àwọn àáfàá àti àwọn ènìyàn yòókù. Ìlú Ìlọrin la wà, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara, ní ilé ẹjọ́ Upper Area, níbi tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ parí ìgbẹ́jọ́ Tani Ọlọ́run àti Olúwo ti ìlú Tèdè. Ilé ẹjọ́ sì ti sún ìgbẹ́jọ́ sí 25th, ọjọ́ 25 oṣù yìí, láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, bóyá wọ́n ò fún ní bẹ́ẹ̀lì ni kó máa tàtílé wá ṣẹjọ́, àbí yóò sì wà ní àhámọ́ tí wọ́n á sì máa gbé wá láti àhámọ́ wá sí ẹjọ́. Wọ́n ti lọ.
Bífọ̀ ká tó lọ́dọ̀ lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà Àjàsá, yóò wá ká rí bàbá wa.
Ní báyìí, ẹ jọ̀ọ́, ǹjẹ́ a lè mọ orúkọ yín, ipò yín?
Orúkọ mi ni Alhaji Muritado Abdulkareem. Abdulkareem. Èmi ni national president, Association Proud Son and Daughter of Ilorin Emirate.
Tá a mọ̀ sí Ògo Ìlọrin.
Tá a mọ̀ sí Ògo Ìlọrin, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ni ó ṣẹlẹ̀ ní òní?
Àwọn ni wọ́n ń bẹ ní.
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu náà ni pé ní tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ni because ìdùnnú ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ẹjọ́ tó kò ṣe gbogbo ẹjọ́ tí wọ́n bá dájọ́ náà lẹ́jọ́ bá ṣe pé kí ni, but àmọ́ nítorí pé ìdájọ́ òdodo òun bàbá Tẹ́dẹ́ lọ́jọ́ tá a ti rí náà ló ti ṣe kí ni, ló ti sọwọ́lẹ̀ wípé tóun ṣe yìí o, àṣìṣe ni o. Nígbà tí ẹ bá dẹ̀ pé nǹkan tóun ṣe àṣìṣe ni, àwa alábẹ́jọ́ ẹ̀ wá a bá dẹ̀ sọ pé ẹ dákun, àṣemọ́, kò sí tó lè bá a ṣe lórí ẹ̀.
Tí ohun tẹ́ ẹ sọ báyìí ni pé ó ṣeé ṣe kẹ́ sọ pé ẹ̀ ṣe mọ́nà lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run.
Ẹ̀gẹ́ ti bẹ̀, àwọn ọwọ́ ọwọ́ ló máa wà nítorí pé kò sí ipe ká fi àjẹyàn. Ẹ̀gẹ́ ti bẹ̀, kò sí ní tábẹ́ fi yẹn ṣe.
Bẹ́ẹ̀ kí ni ohun tẹ́yin fẹ́ kàn ṣe ní pàtó?
Nígbà tí Yorùbá ṣe tí ò dáa nínú àwọn nǹkan tá à ń sọ yìí sí, nǹkan tó lọ ní ká dáàbò bò òun nìkan tá dáàbò bò ẹ̀gẹ́ ti bẹ̀, dáàbò bo ẹ̀mí ẹ̀, dáàbò bo ẹ̀sìn ẹ̀, dáàbò bo ìjẹ́ èèyàn ẹ̀, dáàbò bo ìlú ẹ̀. Ẹgẹ́ ti bẹ̀ ti gbogbo àwọn nǹkan tó ń dẹ̀ tọwọ́ bọ̀ nìyẹn. Ẹgẹ́ ti bẹ̀, tó bá ti dúró wípé ókè o, ọ̀kan tí mo ṣe yìí o, àṣìṣe ni o. Ẹgẹ́ ti bẹ̀, kí la fẹ́ ń jà fún? Àṣìṣe ni, kò dẹ̀ ní wáyé mọ́ bẹ́ẹ̀. Ẹgẹ́ ti bẹ̀, nítorí pé káfíà jẹ nìkan yẹn, kò sí kankan tó fẹ́ gbé sáfẹ́ gbowó lórí ẹ̀ ni. Gbogbo ètò dẹ̀ ń gbé káàkiri wípé wọ́n fẹ́ kọ́ máa gba Islam lórí ẹ̀, kò sẹ́nì kankan tó lè fi mọ̀nà. Ẹni tọ́lọ́run bá fi mọ̀nà, òun ni ó ṣe kí ni ló mọ ọ̀nà. Ọ̀rọ̀ asọ́dù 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 oníkan sọ yẹn. Gbogbo àwọn kan tó dẹ̀ ń ṣẹlẹ̀ kẹ̀dẹ̀rẹ́ tóníkálùkù ṣe lórí social media, kóníkálùkù wa ká bẹ̀rù Ọlọ́run. Ẹgẹ́ ti bẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó já sí pé nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tó oníkálùkù ẹni tó ṣẹ̀ ó mọ̀ ní tó ń ṣe.
Tó ẹ̀yin lẹ́ ń sojú fún ẹgbẹ́ Ògo Ọlọ́run.
Ògo Ìlọrin.
Ògo Ìlọrin, Ògo Ìlọrin tí ó pe Tani Ọlọ́run lẹ́jọ́ ní ilé ẹjọ́ májísírèètì.
Lẹ́jọ́ mẹ́sàn-án yìí ṣe bẹ́ẹ̀ ni. Tó já sí pé a gbé ẹgbẹ́ wa tó gbé ìdáàbòbò ìlú Ìlọrin, ìfọwọ́ ẹ̀gẹ́ òun la gbé dání. Nínú àwọn iṣẹ́ tá a gbé dání nìyẹn, ìdáàbòbò ìlú wa, ìdáàbòbò orúkọ wa, ìdáàbòbò àwọn bàbá wa àtẹ̀wé àwọn elders wa látòrí ilé Álímì. Ẹ̀gẹ́ ìtawà gbé dání nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Ní báyìí, mo kí yín kú ìfarabalẹ̀ wa látàárọ̀. A ó bá àáfàá Òkútagídí sọ̀rọ̀ tó ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ láti gbọ́rọ̀ láti ẹnu wọn. Àáfàá Òkútagídí ni wọ́n jẹ́ ẹni tí ó pe Tani Ọlọ́run lẹ́jọ́ sí ilé ẹjọ́ Upper Area.
Ẹwùjọ tó ti sùn Kùránì, ta ló gbé ẹjọ́? Ọlọ́run ló ní àlùkùránì. Ọlọ́run bá ṣe dájọ́ ọjà yọjàjà tiẹ̀. Ṣùgbọ́n èyí tí ń bẹ nínú òfin Nàìjíríà ni pé ẹnìkan ò gbọdọ̀ tẹ ọmọlúwàbí ẹnìkan lójúmọ́lẹ̀. Ó ní láti jáde síta sọ tí kò ṣẹlẹ̀.
We wouldn't want a situation whereby tó máa reflect ẹ face the other side. Ẹ face the other side.
Àwọn agbófinró jáde wá láti sọ fún wa wípé kí a pa ibi tí a wà dà nítorí wípé wọ́n sì ń ṣe ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ ní inú ilé ẹjọ́.
Ó dúró báyìí náà. Okay, outside. Àyè ń bẹ lẹ́yìn bí.
Wọ́n lè ta.
Ní báyìí, wọ́n tún ránṣẹ́ wípé adájọ́ sọ wípé kí a jáde yányán kúrò ní agbègbè ilé ẹjọ́ kí ó tó di wípé a bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilé ẹjọ́ náà là ń wò yìí. Ní báyìí, a ti ń jáde síta láti inú agbègbè ilé ẹjọ́ láti bá àáfàá Òkútagídí sọ̀rọ̀.
Ẹ dúró lábẹ́ igi. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ẹ ṣe jẹ́ bàtí.
Àfà, ìkànnì BBC Yorùbá la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa?
Orúkọ mi náà ni Alfa Salami Babatunde Òkútagídí.
Ìdájọ́ ilé ẹjọ́ lónìí, báwo ni o ṣe rí lọ́kàn tí yín?
Ó yẹ kó rí bákan kan tó burú lọ́kàn wa ju pé a rí pé bó ti yẹ kó lọ bẹ́ẹ̀ ni lọ. Torí pé ẹni tó bá lọ fẹjọ́ sùn pé wọ́n ṣàìdá fún mi, tí ó bá ti wá rí pé àwọn tó ń fẹjọ́ sùn ìdájọ́ òdodo ni wọ́n ń dá, tó ó yẹ kó mọ̀ pé bó ti yẹ kó rí òun lórí o. Ẹni tí ó bá sì dá bó ti yẹ kó rí fún inú ẹ gbọ́dọ̀ lọ náà ni pé wọ́n ṣàbòsí fún mi.
Ní báyìí a rí wípé Olúwo ti ìlú Tèdè tí ẹjọ́ fẹ̀sùn kàn pẹ̀lú Tani Olohun wípé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kan náà, ilé ẹjọ́ fún un ní bẹ́ẹ̀lì, wọ́n sì gba onídùúró ẹ̀ wípé kó máa tàtílé wá ṣẹjọ́. Àmọ́ kò rí bẹ́ẹ̀ pẹ̀lú Tani Olohun. Báwo ni ìdájọ́ yìí ṣe rí lọ́kàn yín àti pé kí ni ìdí pàtàkì tí ìdájọ́ náà fi dùn mọ́ yín nínú pẹ̀lú bó ṣe lọ yẹn?
So èyí tó pọ̀ nínú èyí wọn ni pé àwọn tí a fi ẹjọ́ lé lọ́wọ́ tí ń jẹ́ lọ́ọ̀yà, so àwọn lè sọ tó fa sábàbí tí wọ́n fi gba béèlì ẹ̀. Ṣùgbọ́n èyí tó hàn sí mi ni pé bàbá ti kéde láti tó ti ní báyìí náà ní ti ń bẹ̀bẹ̀. Àwọn èèyàn rẹ̀ lè ń bẹ̀bẹ̀ pé òun ṣàṣìṣe ni, so kò ní rí bẹ́ẹ̀ mọ́. So ẹni tó bá sì bẹ̀bẹ̀ pé òun ṣàṣìṣe ni ó yẹ ká fojú àánú wò, ká forí jì. So èyí tó hàn sí mi nínú tí bàbá
So ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́, ǹjẹ́ ẹ ṣe tán láti sọ wípé ẹ ò ṣe ẹjọ́ náà mọ́ tí Tani Olohun bá bẹ̀bẹ̀?
náà,
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ náà ni pé kó bẹ̀bẹ̀ kẹ́ ẹ sọ pé ẹ ò ṣẹjọ́ mọ́?
bí yẹn bá ṣẹ̀ tí ó bá lè túbà, ṣe mọ̀ àwa kọ́ làwọn dájọ́, ilé ẹjọ́ ni yóò dájọ́. Tiwa ni pé àwa ti fẹjọ́ sùn wọ́n, àwọn ọlọ́pàá máa béèrè ọ̀rọ̀. Bí a bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá rí sọ bó ti yẹ kó sọ, tí a bá láwọn filẹ̀ àlè sọ pé kó má filẹ̀.
Àmọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olùpẹ̀jọ́, tẹ́ bá sọ pé ẹ ṣẹjọ́ mọ́, kò sí ohun tí ilé ẹjọ́ lè ṣe.
Ọ̀dọ̀ rẹ̀ lè yóò wá àṣẹ wọn pé tó bẹ̀bẹ̀ fún ẹni tó ṣe àìdá tó sì nígbà pé òun ò ní ṣe máa, òun mọ tóun ṣe yìí, òun mọ aláìdá ẹ ó ṣe ṣe ká fojú àánú wò.
Bá ti ṣe sọ́rí yẹn.
Ọ̀rọ̀ la ti gbọ́ yẹn lẹ́nu olùpẹ̀jọ́ gangan fúnra rẹ̀, Àfáà Òkútagídí, tí ó sì sọ wípé Olúwo of Tèdè ó ti bẹ̀bẹ̀, òun ló fà á tí àwọn agbẹjọ́rò àwọn ò fi tako béèlì rẹ̀. Àmọ́ wọ́n sọ pé Tani Olohun sì ń gapá kò bẹ̀bẹ̀, òun ló fà á tí wọ́n fi tako béèlì rẹ̀, tí wọ́n sì kọ̀ jálẹ̀ láti jẹ́ kán fún ní béèlì. Ilé ẹjọ́ Upper Area Court náà la wà, ìkànnì BBC Yorùbá sì la wà yìí. Bí ó dẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilé ẹjọ́ lọ́jọ́ tòní òun ni eléyìí. Àwọn ènìyàn dúró ní ìsọ̀rí ìsọ̀rí káàkiri agbègbè ilé ẹjọ́. Àwọn agbófinró náà sì wà tí wọ́n wà káàkiri tí wọ́n ń ṣọ́ gbogbo èèyàn láti rí wípé kò sí ìkọlùkọgbà ní ibikíbi. A ò ní rí ju báyìí lọ ní ọjọ́ tí òní, àmọ́ bí ó bá ṣe ń lọ, a sì tún máa já yín sí i. Mo kí yín kú ìfarabalẹ̀ yín látàárọ̀. Ẹ ṣé púpọ̀.